Nínú igbó, inú igbó Fúlàní báyìí o. Mo fẹ́ wọlé lọ bá àwọn Fúlàní yẹn, àwọn Fúlàní tó ń yọ wá lẹ́nu. Mo fẹ́ lọ dé pẹ̀lú wọn. Mo fẹ́ wọnú ilé lọ bá wọn. Ẹ bẹ̀ mí o, èmi àtàwọn Fúlàní ní lọ́sàn-án yìí. Gbogbo Fúlàní tó ń yọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ jẹ́ ká rí, tẹ́ ẹ̀ jẹ́ káwọn bàbá wa lọ sóko, tẹ́ ẹ̀ ń disturb àwọn bàbá wa lóko, a máa wọlé wá ka yín mọ́ bí wà nísìn. Gbogbo ẹ̀yin Fúlàní pátá tẹ́ ẹ̀ ń disturb àwọn èèyàn wa, tẹ́ ẹ̀ jẹ́ kó lọ sóko, ẹ̀ a máa wọlé wá ka yín mọ́ nísìn. Ó kù díẹ̀, mò ń bọ̀ wá bá yín. Tí bá bá yín nínú igbó, gbogbo yín pátá la máa dí pẹ̀lú. Gbogbo ẹ̀yin olórí burúkú Fúlàní tẹ́ ń pa àwọn èèyàn wa nílé, tẹ́ ń pa àwọn bàbá wa, tẹ́ ẹ̀ jẹ́ kó ráyè lọ sóko, gbogbo yín pátá là ń bọ̀ wá dé pẹ̀lú. Gbogbo yín pátápátá la máa wá dé pẹ̀lú lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì. Jàǹbá tẹ̀ ń ṣe fúnran Yorùbá tó fi di pọ́mọ Yorùbá ń struggle láti mọ́wọ́ lọ sẹ́nu torí ẹ̀yin olórí burúkú Fúlàní. Ẹ alẹ̀ la láwọn ọba tí wọ́n ń sọ fún wọn pé ẹ kúrò nugbó wa, ẹ ń disturb àwọn èèyàn wa, ẹ jẹ́ kó lọ sí farm. Ẹ a ṣẹ̀ dé Kwara State báyìí ni. Láti Kwara State, àwa dé pẹ̀lú yín wá sí gbogbo ọwọ́ ìsàlẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú Fúlàní tẹ́ ń ṣe jàǹbá fún wa yìí, gbogbo yín pátá, a máa fi yín bọ̀gún nílẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀yin olórí burúkú Fúlàní yẹn, gbogbo yín pátá la máa fi bọ̀gún láì fẹ́ ní kankan sílẹ̀. Arábìnrin èèyàn mi, mò ń bọ̀. A fi wọnú gbó wọlé lọ bá àwọn Fúlàní báyìí. A bá wọnú ilé lọ bá wọn láìpẹ́ yìí. Ẹ a máa wọlé lọ ká àwọn Fúlàní mọ́, àwọn Fúlàní tó ń yọ wá lẹ́nu. Ẹ mo fi wọlé lọ bá wọn. Ẹ bẹ̀ mí, èmi àtàwọn Fúlàní ní lọ́sàn-án yìí o. Aláì, àwọn Fúlàní tó ń wọlé, tó ń pààyàn, àwọn Fúlàní pààyàn-pààyàn, tó yẹ pé iṣẹ́ tí ni pé kẹ́ máa pààyàn sínú igbó. Ẹ gbogbo ìlú là lè rìn sí ojú kan báyìí. Ẹ a lè rìn sósì, a lè rìn sọ́tún. Ẹ gbogbo inú igbó wa pátá, gbogbo inú igbó wa tẹ wà nú ẹ̀, a máa wọlé wá bá yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín pátá la máa yanjú. Ẹ̀yin Fúlàní olórí burúkú, ẹ ẹ̀yin Fúlàní olórí burúkú dáràndáràn, tẹ fi tiyín tẹ fi ń balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ló wá di pé everybody struggle láti mọ́wọ́ lọ sẹ́nu, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ kò jẹ́ kó rí bẹ́ẹ̀, gbogbo alámọ̀ bọ̀. Fúlàní ti ṣe kíni? Ó ti bayé jẹ́, ó ti bọ̀run jẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ló ń struggle báyìí. Everybody ló ń struggle látara iṣẹ́ táwọn Fúlàní olórí burúkú ń ṣe. So mo kàn fẹ́ ká tún jọ kájọ wà, ká lọ núgbó, ẹ ká wọnú gbó lọ bá wọn. Ní tó máa end up sí náà nìyẹn láìpẹ́. Ká wọnú ilé lọ bá àwọn olórí burúkú Fúlàní, àwọn olórí burúkú tó ń fi màálù tó fi ń jọko. Tẹ̀tú bá wá pa wọn yàn, ẹ jọko tán, ẹ tún wá pa wọ́n, ẹ tún gba ransom. Ẹ gbogbo inú igbó tẹ wà yìí pátá, àwọn alálẹ̀ máa ṣe yín mọ́ṣẹ́ ni wàláì. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ ti bayé jẹ́, ẹ ti destroy gbogbo kólẹ̀ Yorùbá pátá. Ẹ jẹ́ ká róko ṣe. Everybody wan struggle, everybody ń complain, "Mr Koiki, ebi ń pa wá o. Mr Koiki, ebi ń pa wá o." Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Everybody dẹ̀ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ everybody ló mọ̀ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, but kí la fi ṣe sí báyìí? Àwọn olórí burúkú Fúlàní, ẹ ṣé ìwọ náà lè wọnú igbó báyìí, kó máa káàkiri, kó sọ pé nǹkan kan sọnù lọ́wọ́ ẹ̀, tí Fúlàní ò ní jí ẹ gbé? Ìyẹn lolóyè ṣe ń sọ pé 1 million Fúlàní ò lè dáhùn dúró. Ogun ikú fẹ́ pa wọ́n nìyẹn. 1 million Fúlàní Kò lè dá olóyè Ìgbòho dúró. Bàwá tó kù tá à ní tá à láyà bí olóyè Ìgbòho, kí la máa ṣe sí? Mò ń bẹ̀rẹ̀ tẹ́ wà lórí Facebook, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ nígbà tí Fúlàní bá dá wa tó kù dúró, ta ló máa gbà wá? Ọlọ́pàá tó yẹ kó wá rescue wa, ọlọ́pàá gan ti sá dànù nígbà tó rí AK-47 tó ń dún tátátáátá, tí AK-47 fẹ́ bọ́ lórí ẹ̀, ọlọ́pàá gan ya dànù ni. Kí ni mo sọ? Ọlọ́pàá gan ó ṣe kí ni? Ó ya dànù. Kò sẹ́ni tó fẹ́ kú. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé ọ̀rọ̀ Fúlàní lásán ó tó ká kúrò ní Nàìjíríà. Ọ̀rọ̀ pé Fúlàní wọlé pa wá, ìyẹn lásán gan tó ká kúrò ní Nàìjíríà. Bọ̀tẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá aláìkò títọ́, ẹni tó máa ń parọ́ fún yín yẹn lẹ́fẹ́. Àwọn tó dẹ̀ ń parọ́ fún yín làwọn olóṣèlú. Wọ́n dẹ̀ ti mọ̀ pé aláìkírọ́ tó bá ti gbérọ́ kalẹ̀, ee, ah, campaign ti dé o, everybody máa gbàgbéra pé gbogbo àwọn tó ń pariwo nísìn pé ebi ń pa wá, ebi ń pa wá, ẹ jẹ́ kí election dé nísìn, gbogbo wọn pátá lọ́tún máa lọ dìbò. Wọ́n máa gbàgbé, wọ́n ti máa gbàgbé pé Fúlàní pa wọ́n nínú igbó. Wọ́n ti máa gbàgbéra. Ẹ ṣé wọn náà rí i pé farm kankan ló ní road network? Kò sí títì nílẹ̀ Yorùbá. So Fúlàní bá ti dé, wọ́n kàn máa ní ó yá, park, wọ́n mú ìwọ́nú gbó lọ nìyẹn, wọ́n ṣe yín mọ́ṣẹ́. Àwa wá ń pariwo, olóyè ń pariwo, Bàbá Akíntóyè ń pariwo, Yorùbá World Media ń pariwo, Home Based Media ń pariwo pé kò jẹ́ kó rí báyìí. Àwọn Fúlàní tó ń pààyàn, àwọn dáràndáràn yìí tọkọ̀ máa jáde láàrin inú igbó sórí ẹṣin yẹn nísìn, ọ̀rọ̀ à ń ṣayé ẹ̀ lọ. Ẹ kò sẹ́ni tó máa jí gbé. Ẹ ṣé wọn náà rí inú igbó, deep forest? Inú Ìlọrin mo wà báyìí o. Mo ń ṣeré lọ sí Ìjẹ̀bú Òde. Ẹ mo fẹ́ dé Ìjẹ̀bú Òde, so mo fẹ́ rìn láti Ìlọrin, mo fẹ́ rìn láti inú Ìlọrin. Ṣé wọn náà rẹ́ ṣin yẹn nísìn? Ẹ a dẹ̀ ń sọ lójoojúmọ́ pé Fúlàní akọ̀ jáde gbáà, AK-47 pàpàpàpàpà pò pò, wọ́n fa everybody wọnú igbó lọ nìyẹn. Tọ́ba dẹ̀ ti mú ìwọnú igbó, wọ́n wá ní kẹ́ lọ mú owó tẹ́ ẹ̀ ní. Can you imagine? Owó téèyàn tí bàbá lápò elówó ẹ̀ tẹ̀ tí lè save, Fúlàní máa ní ó yá, ẹ lọ mówó yẹn wá. Ẹ wá lọ mówó yẹn. Fúlàní àwa ṣe kí ni? Àwa gbowó lọ́wọ́ àwọn nǹkan, wá rape àwọn nǹkan. Gbogbo inú igbó wa bí ẹ̀bẹ̀ lọ́ máa ń gbà jáde. Ṣé ìbẹ̀ làwọn Fúlàní máa ń gbà jáde? Ẹ ṣé inú bíbẹ̀ lọ́ máa ń gbà jáde? Àwọn ló búkú Fúlàní yẹn, àwọn là ń wá káàkiri báyìí o. Ẹ à ń wá àwọn Fúlàní ní Kwara State. Ẹ á jáde láti inú igbó, àwọn Fúlàní á jáde láti inú igbó. Wọ́n bá ti jáde báyìí, ó yá, wọ́n wọ́ gbogbo everybody lọ. Wọ́n wá pọ̀ ọlọ́pàá, kò sí ọlọ́pàá tó bá dé lóhùn. Àbọ̀rọ̀ bò yẹ nísìn. Ẹ ọlọ́pàá ló fẹ́ dáyàn lóhùn? Ọlọ́pàá ń dáyàn lóhùn torí ọlọ́pàá gan sásà láìmí ẹ̀. And that's the reason why ta ṣe ń pariwo pé insecurity tó wà nílẹ̀ Yorùbá lẹ́nìí, ẹ òun ló ń lọ lọ́nkan yẹn. Wọ̀tẹ́wọ̀n àwọn èèyàn wa, wọ́n ti like irọ́. So British ti parọ́ fún wa títí títí. British parọ́, àwọn European parọ́, America parọ́, China náà ń parọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Olúkálukú wa ń parọ́. Ẹlẹ́dọ́gídọ́gí, everybody wa ń parọ́ fúnra wọn. A dẹ̀ wá ń pariwo pé à, ẹ̀yin èèyàn wa, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ àtúra wa kúrò nínú oko ẹrú. Gbogbo ilẹ̀ wa ló ti ambush, gbogbo ilẹ̀ Yorùbá ló ti hijack, àròkọ ṣe gbogbo tó yẹ ká máa fi ṣe mùdùnmúdùn, àwọn Fúlàní ló ń jẹ nínú igbó wa. Kábíyèsí Elédùmarè! Fúlàní wá dẹni tó ń jẹ oko wa burúkú burúkú. Àwọn kan ń jayé lọ́n tí wọ́n ní. Ẹ wọ́n wọnú igbó wa, gbogbo farm pátápátá tó yẹ kí a máa fi ṣayé, àwọn Fúlàní ti hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé kò lè continue báyìí. Ah, ọmọ òjò yìí ti ṣú o. Wọ́n lójò gan rọ̀ rẹpẹtẹ nílé báyìí. Òjò ń rọ̀ ṣeré nú ilé. Àgbẹ̀ máa ń like kójò rọ̀ ni. Ṣe rí gbogbo àwọn àgbẹ̀ báyìí nísìn, àwọn máa ń like kójò rọ̀, torí tójò bá rọ̀, ẹ́ Ìyẹn ló mọ̀ pé àlùbáríkà ti ń bọ̀ sínú nǹkan tó gbìn bọ̀ lọ́dọ̀ tiwa nísìn. Àwọn Fúlàní jókòó sínú igbó wa. Ìwọ náà wo gbogbo títì yẹn bó ṣe tẹ́, olúkálukú ń lọ títí ẹ̀. Imagine tí farm yóò bá ní road network, nígbà tó bá gbìn nǹkan tán, báwo ló ṣe máa kó jáde? Nígbà tó bá gbìn tòmátò, tòmátò tó ti wọ́n báyìí nísìn, tòmátò mẹ́ta ₦1,000. Ọdún dẹ̀ ló ti dé báyìí ẹ́, ọdún ló ti wọlé báyìí. Kọ́lọ́n jẹ́ kọ́dún yàgò fún gbogbo wa. Ọdún ló dé báyìí nísìn, ìyà tí wàá wọlé Yorùbá rẹpẹtẹ. Everybody wan struggle, everybody ń lament. Ìntàdé ń pariwo láti ọdún 3 tẹ́lẹ̀ ní ẹ pé ẹ jẹ́ a kúrò nu Nàìjíríà. Nàìjíríà ti kúrò lára ìlú tẹ́ máa ní ẹ fẹ́ bless. Ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà, ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà. Ariwo tá à ń pa nìyẹn o, tó dìjà láàrin gbogbo wa pé àwa fẹ́ dàlúrú, a fẹ́ dá ogun sílẹ̀. Èmi àti Gbowó, àwọn la fẹ́ jọ dá ogun sílẹ̀, àti gbógun wọlé o. Ẹ sọ fún Kóìkí o, ẹ sọ fún Kóìkí kó má gbógun wọlé Yorùbá o. Ìlú tó ní respect fún ọmọ kékeré, kò ní respect fàgbàlagbà, àtọmọdé o, àtàgbàlagbà o, everybody, Nigeria ò value ẹ̀. But unfortunately, àwọn tá à ń sọ fún ṣe lọ ní Kóìkí àti Gbowó, wọ́n ti gbógun dé o. Ẹ sọ fún Kóìkí o, Kóìkí àti bàbá Kítóyè, wọ́n ti gbógun wọlé Yorùbá o. Ogun ti wá ká everybody mọ́lé báyìí. Ogun ti ká anybody mọ́lé báyìí. Everybody, ogun ti ká wa mọ́lé báyìí. Wọlé Ṣóyínká ní the war, ogun ti wà ní, ó ti wà ní, ó ti wà ní, ó ti wà ní lẹ́gbẹ̀ẹ́ tílé wa báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ́n? So, but because we are liars, irọ́ ti pọ̀ jù, a máa ma believe àwọn criminals, àwọn tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, àwọn làwa ń believe. Àwọn criminals tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, à ń believe wọn against ẹni tí bàbá Akíntóyè ń sọ. Everybody ló máa face consequence that pé ẹ gbọ́ lóyè gbọ́ yẹn àti bàbá Akíntóyè àti gbogbo àwa ọmọ Yorùbá tá à ń pariwo, àtẹni tó wà nílé tó ń pariwo, àtàwọn táwa ní diaspora, for the fact pé ẹ disagree pẹ̀lú wa, a máa jọ face consequence yẹn ni. Gbogbo tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa máa mú mọ́ra ni títí tí Ọlọ́run Elédùmarè ní agbára ti Jésù ti tànábì tá a máa fi ráyè kọjá lọ síbi tá à ń lọ. But for now, everybody ló máa face consequence, because nígbà tá à ń sọ yẹn, ó dàbí ìgbà tó yẹ pé a nífẹ̀ẹ́ ìran wa lọ́kàn àwọn kan, bígbà tá a nífẹ̀ẹ́ ìran Yorùbá, bígbà tó yẹ pé àwa gangan ni enemy. Àwa lè rí as enemy, àwa lè rí as enemy, ẹ rí wa as enemy rather than àwọn the real criminals. Àwọn tó jẹ́ criminal gangan, ẹ àwọn tó jẹ́ criminal gangan, ẹ fi wọ́n sílẹ̀. Àwọn tó jẹ́ criminal, ẹ fi wọ́n sílẹ̀. Àwa tí à ń pariwo, àwa lẹ wá ń dì pẹ̀lú, àwa lẹ máa wá attack. Bẹ́ẹ̀ ṣe wá sórí page wa, ẹ make sure pé page yẹn ẹ fẹ́ fàya, kọ́ má bàa rí wa wò mọ́, kọ́ má bàa gbóhùn wa mọ́. Eventually, everybody now is facing the consequence. So bí yàn kan bá ń pariwo ee ee gbó gbá ọmọ, ẹ máa ṣe sùúrù ni o. Ẹni tó bá ń pariwo yẹn, ẹ máa ṣe kí ni mo sọ, ẹ máa ṣe bàbá sùúrù, torí pé nígbà tá à ń complain, tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo, gbogbo yín tẹ sọ pé ẹ fẹ́ Nàìjíríà, ẹni ẹ fẹ́ lọ dìbò, ẹ fẹ́ lọ vote fún Bọ́lá Ahmed Tinubu. Ẹ rẹ̀ ti vote fún Tinubu báyìí nísìn. So kí àwọn kan máa fi complain ẹ àtàwọn èlò àlùbọ́sà wọn, ìyẹn kan wá o, kò kàn wá rárá. Àbọ̀rọ̀mọ̀yé nísìn, àtàwọn àlùbọ́sà wọn, ẹ gbogbo ẹ̀ ń ṣe wá, ẹ bá bla blo blo blo, kò kan ayé, because we told you that that country needs to go down. It's not working. It is holding us backwards. Kò fún wa ní development, kò mú ẹni tí nǹkan kan wá ju problem.
Nigeria problem òun ló ń fún ọ̀pọ̀lọpọ̀ diaspora ní high blood pressure àti mental torture ọ̀pọ̀lọpọ̀. Mo kí gbogbo èèyàn, ẹ má bínú, mo ní lè máa ka comment torí mo fẹ́ focus. Ẹ dẹ̀ mọ̀ pé though safety wà níbi tí mò ń rìn gbà, but again, wọ́n ní ojú lalákàn fi ń ṣe kíni ẹ̀hẹ́n. So mo ní lè máa ka comment so that kójú mi lè wà lórí títì. Ẹ rí i pé kò ń ṣe mi nìkan ni mò ń rìn, ẹ rí i pé èèyàn kan náà rìn. Ẹ Fúlàní máa jí èmi àti ẹ̀gbẹ́ ni. Tó bá ti jí wa gbé, ọmọ Asian lòun, àwọn ẹbí ẹ, àwọn family àlọ́wọ́wọ́, àwọn ọmọ Yorùbá náà àwọ́wọ́ fèmí náà. So bó ṣe rí nìyẹn. So bá ṣe ń sọ lọ ní ojoojúmọ́, ẹ ẹ̀yin kankan tí mo kàn ń rí comment yín, brother mi Yẹmi Fatoki, mo kí Pastor Mo. So how are you? I hope I don't get kidnapped. Ṣẹ̀gbọ́n ní you will fine. Ẹ pé kidnap kẹ̀ ní London, kí ló ṣẹlẹ̀? Ẹ àfi Buhari, Buhari ló máa ń kidnap àwọn èèyàn. Ìran Buhari ló máa ń kidnap, kidnapper ni. Mo kí Grandma Awoniyi. Tẹ́yìn náà rí gbogbo ibi tá a fi ń wọ̀n wáyìí. Ẹ ṣẹ̀rí àwọn farmers ló ní gbogbo àwọn ilé tó wà lẹ́gbẹ̀gbẹ́ yẹn. Ẹ̀hẹ́n. So ṣẹ̀rí pé ẹ̀kan náà ló tún rìn bọ̀ lẹ́yìn yẹn. Ṣẹ̀rí pàdé mẹ́ta kẹ̀rí má máa ní àkóìkì à ṣọ́ra o, kìíní kan kìíní kan, ẹ̀mọ̀kọ́ àwọn kan máa sọ bẹ́ẹ̀. Ṣẹ̀rí pàdé ó dé àwọn mẹ́ta. Ẹ̀hẹ́n. So ọmọ Yorùbá, jí, má sùn, má yẹ kó fúnlẹ̀ pé Nàìjíríà máa da 30, 40, 60 years from now. Amẹ́ríkà kàn ń lo influence pé àwọn ní agbára pé Nàìjíríà máa da ẹ̀. Tí Amẹ́ríkà bá sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Bí Britain bá sọ bẹ́ẹ̀, ẹ tẹ̀ gbọ́dọ̀ dá British ló rárá, torí àwọn ló dá gbogbo mess tá à ń face lẹ́nu. Britain ló create wàhálà yẹn. Sẹ́yìn náà rí gbogbo ẹ̀ bó ṣe láti rí gangan lélẹ́yìí o. Gbogbo ariwo tá à ń pa pé ká lè ní security, because tó bá ti lose border, anybody kan wọlé, jàǹkárí wọ́n wọlé, ẹran kan wọlé, pedophile wọlé, criminal wọlé. The moment tẹ́ ẹ̀ bá ti wà in control of your border, forget it. Motorway níbi tẹ́ ẹ̀ ń wò lọ́nkán lọ́hùn yẹn o. Motorway níbẹ̀ yẹn, àwọn truck tẹ́ ẹ̀ ń rí tó ń lọ yẹn orí M25 yẹn. So gbogbo àwọn farmers nísìn, kí Fúlàní wá da màálù síbẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń jẹ wọ́n lóko, ṣe rí pé ọ̀rọ̀ yẹn e go get as e be. And these are all the reasons táwa ṣe ń sọ pé àní kíní yóò work. Kò sí bàbá ńlá ẹni tó lè sọ fún wa pé Nàìjíríà máa work. Irọ́ ló wà ń bẹ̀. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Facebook, ẹ gbọ́ wọlé share button. Tẹ́ bá share, a lè invite more people, wá lè mọ̀ pé a wà live, káwọn náà wá wò ó pé ah, n tí Kóìkì fi ń wọ̀n wáyìí, kí ló wá dé tí ilẹ̀ Yorùbá náà rí báyìí? So a máa pariwo, "Hey, àwa la ní the second bitumen in the world." Kí ló dé tá à ní títì? Kí ló dé tá à ní títì tó máa jẹ́ motorable fáwọn ẹmọ ìlú? Kí ló dé tá à ní economy tó ń ṣiṣẹ́, galloping economy? Mo kíyà mi pé báríkà Jímọ̀, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Mo ní iṣẹ́, èmi ni máa ṣí Nàìjíríà kúrò lára yín. Tó bá ń gbọ́ Nàìjíríà báyìí, inú á máa rún ẹni pé Nàìjíríà ò ṣiṣẹ́ sẹ̀. Ṣé wọn náà rí gbogbo ẹ̀ sórí gbogbo view yẹn? Now this is what a Yoruba land that can make a development. Mo kí bàbá mi Bámidélé, mo kẹ́yìn ìyá mi dáadáa tẹ́ ń wọlé. Ẹ bá mi gbọ́ wọlé share button, ká lè pọ̀ lórí live stream. Ẹ bá mi gbọ́ wọlé share button yẹn. Ẹ mo fẹ́ kẹ́ máa rí náà ni mo ṣe mu wá ní live báyìí, so that kó lè yé mi, kó lè yé wọ náà. Àbáyàn kankan jà, àdẹ̀bú ebú, a kàn ń sọ pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti di pé kájọ jókòó, kájọ deliberate lé lórí. Kò ń ṣe pé kíyàn kan máa sọ fún wa pé ẹ àwọn endorse Yorùbá Nation. Tinubu endorse Yorùbá Nation now ní 25 years ago. President Bola Ahmed Tinubu ní 25 years ago, ó ní orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró, ó lè dá ṣe ìjọba rẹ̀. Báríkà Jimoh, akú palẹ̀mọ́dún o, ààrẹ ẹran ọdún o. Kí ló ṣẹlẹ̀? Ààrẹ tó ní Kóìkì ẹran ọdún, ẹran ọdún lélẹ́yìí o. Ah, ah. Ẹ̀ ń bá wa jà ni. Ẹ sori pé kámẹ́rà kan ló wà ń bẹ̀ yẹn nísìn, security ni. Bó ṣe rọra wà ń bẹ̀ yẹn, mọ́tò tó bá sáré ju bó ṣe yẹ lọ, á clock ẹ̀. Now, even though pé wọ́n ti ti bíbà, àwọn tó ní ti ti nǹkan wọn, safety. Sórí ibi tí kò bá ti sí security fún farm ẹ, Irọ́ ló wà níbẹ̀. Ṣé ìwọ náà rí gbogbo ilé la ṣe ń sọ pé àgbẹ̀ lọ́ba? Àgbẹ̀ máa ń lówó lọ́wọ́ ni. Àgbẹ̀ ló jẹ́ kó lówó jù ní gbogbo àgbáyé. Farmers, mo kí ẹ Gani Olóyèdè, ẹ bá mi gbọ́wọ́lé share button, ẹ gbọ́wọ́lé share button, torí pé ìyá àgbàlagbà lónìí kí Fúlàní wá kí ìyá ẹ̀ mọ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí kó fún ẹ, torí pé kò ní make sense, torí pé olúkálukú ń lọ lọ ẹ̀, torí pé òun lọ tiẹ̀, èmi lọ tèmi, kò sẹ́ni kankan tó dira wọn lọ́wọ́. So kẹ́ lè rí i pé security ìlú tí àgbàlagbà bá ti lè rìn láti point A, ìyá ẹ̀ nísìnyí, ó lè jẹ́ pé ó fi ń ṣe exercise, ó lè jẹ́ pé ó ń ṣe whatever, but ó mọ̀ pé tóun bá jáde inú ilé òun, kò wá mí pé kò sí oríṣiríṣi náà nílùú Òyò. Ẹ má get me wrong. Ṣé wọn náà rí view yẹn torí bó ṣe lọ? Mo rí ẹ lẹ́ẹ̀kan sí, Gani Olóyèdè. Mo rí ẹ, brother mi Ọfọlọ́yàn Ọkọya, báńkì gbogbo àwọn Yorùbá ní mí, Yorùbá níran mi. N tá à ń jà fún, àjà fúnra wa, à ń jà fúnra wa ni. Èmi ń jà fúnra tèmi, ìwọ náà jà fúnra tiẹ̀, jà fúnra tiẹ̀. Tó o bá ti lè ní security ẹ, irọ́ ló wà ń bẹ̀. Àbọ̀rọ̀ mò yẹ nísìn, òun bá tiẹ̀ lọ ni, èmi náà ń bá tèmi lọ ni. Ìyá àgbàlagbà, ìyá àgbàlagbà arúgbó òun lẹ́rí tó kọjá lára wa yẹn, tó rọra ń bá tiẹ̀ lọ. Àníṣe ìlú tí tó bá ti di pé wọ́n ń jíyàn gbé ẹ, tí wọ́n dẹ̀ ṣe ń classify ìlú yẹn as a country, tí wọ́n bá jíyàn gbé, tí ọlọ́pàá ò lè jáde láti lọ bèrè pé, mo kí ẹ brother mi, ẹ̀gbọ́n mi dáadáa, Jimmy Koya, tó o bá ti lè jẹ́ kí security kó lọ bá wa retrieve àwọn tó jí gbé, tó wá di pé à ń san ransom, ọmọ, forget it, ìyẹn ò ń ṣe country mọ́. Ó ti country yẹn ti wọlẹ̀. Ṣo tún review yẹn? Ṣé wọn náà rí motorway A1 nìyẹn fáwọn tó ń lọ sí gbogbo ọ̀nà Manchester, ẹni tó ń lọ Hull, gbogbo ibikíbi tó bá fẹ́ máa lọ. Àní ẹja bọ́ kúrò níbẹ̀, kò lè sí development àfi tá a bá gbalẹ̀ wa, torí pé àwọn governors wa, federal government ní wọ́n ò lè tọwọ́ bọ anything, wọ́n ò lè tọwọ́ bọ any goddamn thing. Mo kí lẹ́ẹ̀kan sí ìyá mi Bọ́sẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mọ́mì, àwọn ìyá dáadáa, àwọn ìyá tó ń wọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, tí wọ́n owó tiwọn nìkan pé wọ́n ń san pension tèmi ní abroad. Àwọn tọ́jọ́ jẹ́ sàwáwù, tọ́jọ́ lọ sí school ní Nàìjíríà, wọ́n ò san pension fún wọn, wọ́n ti jí pension wọn. Ẹ̀ràn ti Maina Gate. Sọ tún rí i pé a ti bọ́ sórí motorway padà báyìí. Sórí gbogbo ibi tó ń wò lọ́nkán yẹn, solar panel ní gbogbo tó ń wò yẹn. Now, ìtí wọn náà láti wá béèrè ni pé, ọmọ Kóìkì, kí ló dé tí motorway ti ń ṣe rí báyìí, tí gbogbo ẹ̀ ń lọ lórí 60, 80 miles? Sórí pọ́lọ́pàá ló ń lọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Mọ́tò tó bá rí i pé ó need the questioning, wá pull ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pé o ò ní driver license, o ò ní insurance. Gbogbo ariwo tá à ń palẹ̀ léyìí o, tó dìjà pé a fẹ́ dọ́gun sílẹ̀ ní 3 years ago, òun náà ló tún lọ lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, tó fi di pé láàárín ra wa, àwa ń bára wa jà. Ee, a fẹ́ jẹ́ kí Tinubu di president, a fẹ́ jẹ́ kí Tinubu di president, a fẹ́ dalẹ̀ Yorùbá rú o, a fẹ́ gbógun wá o. Ee, Kóìkì, ah, Ìgbòho, ó ti wá yé everybody báyìí nísìn, ó ti yé wa. Ẹni tó bá ní kò tí ì yé òun, mo kí ẹ brother mi Òkìkí Ọlá ní gbogbo Italy. Ó ṣe jẹ́ ká connect gbogbo ilẹ̀ Yorùbá lélẹ́yìí láti Kwara. Ó yẹ ká lè máa tẹná tó ní máa wò ó pé wàá jálu galloping, tó ní máa wò ó pé màálù máa jáde lójú títì, tó ní máa bẹ̀rù pé a nǹkan kan lè ṣẹlẹ̀. Ariwo tá à ń palẹ̀ léyìí o lójoojúmọ́ pé ìran Yorùbá náà a ti ní understanding pé sórí gbogbo tó ń wò yẹn, solar ni, solar ló ń wò yẹn, ń generate iná ni bó ṣe wà yẹn. Àwọn north, wọ́n ní weather tó dáa, ẹ jẹ́ kó máa fi weather tiwọn kó máa fi generate electricity. Òun lẹ́ ń wò yẹn o. Eléyìí ò ń ṣe film trick. Gbogbo tẹ́ ń wò tó gbé síbẹ̀ yẹn, solar ni wọ́n fi ń generate iná. Ó lè jẹ́ fún àdúgbò yìí, ó lè jẹ́ fún farm yìí, I don't know, àfi tí wọ́n bá make enquiry, but solar panel ní gbogbo ntẹ́rí tó sùn yẹn kalẹ̀. Àbọ̀rọ̀ wọ̀nyẹn nísìn ṣọwárí ìwọ tó ń sọ pé Koiki shut up, mo kí ẹ Gani Oguns, tó ní Koiki shut up, come back home. Mo ò lè tí wá lé nítorí pé mo sì ń ṣe awareness tí ẹ tí gbọ́ mi dáadáa. Ẹ̀yin náà lẹ́ni kò yé yín.
So máì tí ni kí n wálé nísìnyí, jẹ́ kémi máa create awareness yẹn, kí gbogbo àjọ máa prepare mind wa láti jọ exit together. Sórí tó ń wò yẹn nísìnyí, òun ló ń wò yẹn náà. Ṣé gbogbo yín rí? Ẹ má wàá gbàgbé, ẹ fún wa lówó owó ọdún. A máa ń gbowó ọdún náà. Bàbá bẹ́ẹ̀ bá fún wa, kò pọ̀ jù. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Ee, Fúlàní, Fúlàní, Fúlàní wọlé o! Fúlàní o, Fúlàní o! Ee, Fúlàní dé o! Fúlàní o, Fúlàní o! Yé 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 yé! Fúlàní ti dé o! Fúlàní o, Fúlàní o! Fúlàní jí mi gbé o! Ee, Fúlàní o! Ṣé wọn náà rí? Ẹ kò séwu ní kinní kankan. Ẹ ee, Fúlàní o, Fúlàní ni o! Ee, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o! Fúlàní ni o, Fúlàní ni. Ẹ rí mo yóò yà. Ẹ Fúlàní ni, Fúlàní ló fẹ́ jí mi gbé. Mo sá. Ẹni tí Fúlàní bá jí gbé, òun ló máa mọ ibi tó kù sí. Àmọ́ràn wò yẹ. Ẹni tí Fúlàní bá jí gbé, òun ló máa mọ ibi tọ́rọ̀ ẹ̀ kù sí. Ẹ Ọlọ́run jẹ́ kí Fúlàní jí wa gbé. Àwa ń pariwo lójoojúmọ́. Ṣé wọn náà rí inú igbó yẹn? Ẹ inú igbó yẹn làwọn Fúlàní máa ń fẹ́ gbé, torí pé ẹranko ni wọ́n, màálù ni wọ́n. Màálù òde ń bá yàn gidi gbé. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, àbọ̀rọ̀mọ̀yẹ. Ee, Fúlàní máa jí Kóìkì gbé níbí báyìí o. Ẹ bẹ̀ mí pé kí ni mo wá níbí báyìí? Ẹ bẹ̀ mí. Àwọn èèyàn máa bẹ̀ mí kẹ́, ọ máa bínú kẹ́. Ah, àwọn èèyàn ní Kóìkì tó bá jí ẹ gbé kò má tà. Ẹ̀ẹ́n, ẹ hàn kọ́ jí mi gbé o, ẹ hàn kọ́ jí Kóìkì gbé o. Àníṣe Yorùbá country òun ní ọ̀nà àbáyọ. Yorùbá country òun ní ọ̀nà àbáyọ. Ìwọ náà imagine ẹ sorry. Hello, how are you? I'm talking to my people. Torí pé òun náà lọ, torí pé kò ṣe mi nìkan. Ẹ̀hẹ́n, torí pé kò sí ewu sẹ́ẹ̀. Torí pé òun nìkan ni obìnrin. Imagine tó bá jẹ́ pé Nàìjíríà ló wà, Fúlàní akọ̀ṣe kí ni wàá ṣe kí bọ̀rọ̀ kì fún. Tó bá yá, gbogbo wa lájọ máa sọ pé enough is enough. Ẹ rò pé mò ń ṣeré ni? Ṣé rí pé mo mọ̀ pé yàn ń bọ̀ lẹ́yìn mi? Ẹ́ẹ́, olúkálukú ló níbi tó ń lọ. Òun náà ń gun kẹ̀kẹ́ káàkiri, bẹ́ẹ̀ mi náà ṣe ń rìn káàkiri, a tún máa padà sójú títì. Ẹ́ẹ́, so máa sọ pé bẹ́ẹ̀ ni ìyá mi títí láyọ̀, Fúlàní fẹ́ jí mi gbé ni. Ah, mo bá wọn fa sùúrù tún bẹ́ẹ̀. Wàláì, èmi àtàwọn Fúlàní àjọ pọ́ńtò, àjọ mú kan lẹ̀ níbẹ̀ yẹn nísìn. Ah, Ìgbòho náà ti kì mí láyà. Ó ní tó bá ti pàdé Fúlàní, máa sọ pé lórúkọ Jésù, lórúkọ Jésù, Fúlàní o, tó bá rí mi, kó máa sá fún mi ní inshallah. Láṣẹ Èdùmàrè, àwa la ní ilẹ̀ yẹn sẹ̀. Kò sí ìlú kan tẹ́ bá ti lè lose security boundary yín, oríṣiríṣi Dick and Harry ló máa wọbẹ̀. Ẹ ní wá lè secure boundary. Olórí burúkú Buhari, ó ní gbogbo Fúlàní tó ń bẹ ní West Africa kó máa bọ̀ ní Nàìjíríà, kó wá gba ilẹ̀ tó ń ṣe tiwọn. Ó ní kó wá gba ilẹ̀ tó ń ṣe tiwọn. Ah, Fúlàní fẹ́ jí mi gbé náà ni mo bá wọn fa wàhálà bẹ́ẹ̀. Ìwọ náà rí pé mo bá fa wàhálà ní ọkọ ya. Mo ní sẹ́ Nàìjíríà ń ṣe country. Gbogbo ẹni tó bá sọ pé country ní Nàìjíríà lọ́nà pa ní Kóìkì sọ pé Nàìjíríà kò ń ṣe country, kò ń ṣe country. Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ẹ jẹ́ ń tẹ̀ wo bí àwọn lè play anthem wa. Ẹ má bínú, ọwọ́ mi á máa ṣe sékísékí. Ẹ jẹ́ ká gbọ́ olóyè Ìgbòho ní bíbáyìí. Olóyè Ìgbòho ní ìlú tó o bá ti ṣe security fún aráàlú, aráàlú á defend ara ẹ. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ anthem wa náà. Ẹ jẹ́ play anthem wa. Ó yá. Forílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ ni o bá ti bẹ̀rù. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun Ẹ̀yin ọmọ Odùduwà, bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Now, ẹ jẹ́ á gbọ́ olóyè Ìgbòho. Kí lolóyè sọ? Olóyè sọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́ ohun tó lóyè sọ. Olóyè ní bí ìlú bá wà, ẹ má bínú o, ọwọ́ méjì náà la ní, ó multitask lọ́wọ́ ni. Ẹ jẹ́ á play tó lóyè sọ. Ẹ jẹ́ á lọ gbọ́n tí ọmọ Adéyẹmọ sọ. Kí lọmọ Adéyẹmọ sọ? Àti pé ṣé n tọ́mọ Adéyẹmọ sọ, ṣé ó mú yes yes wá àbí ṣó mú no no wá? Mò ń bọ̀. Ìwọ máa sọ pé dey play. Fúlàní tó máa jí mi gbé bíbá á try gan. Ó yá, olóyè, gbóhùn sókè.
Wọ́n ní mi sí ìjọba.
Wọ́n ní kò sí ìjọba, ó lọ ń dá sí kíni. Ẹ̀hẹ́.
Ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó sí.
Ẹ̀hẹ́.
Tíjọba bá wà tí a kò bá sí fún aráàlú tó wọ́n sì jọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹgbẹ́ mi láti fi gbogbo sí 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 nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wà ní sùkúl, ó wà ní ọdún ọmọ ṣiṣẹ́, ó wá dé oko dé, ó wá ní bàbá ẹ̀ ní kankan, ó dá oko ẹ̀gbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní gàngán bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ. Wọ́n bá ṣiṣẹ́ Fúlàní bá ti ọgbà, ó wà gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi lọ́dún báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ ní oko ìjọba, wọ́n dẹ̀ sápá. Àìmọye èèyàn bẹ́ẹ̀ láì mọ ọkọ wọn. Àwọn Fúlàní wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn nǹkan gbé. Ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan. Pé bàbá tó wá pẹ̀tọ̀ Ọlọ́run bàbá wa, àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣàdúrà fún wa, àwọn tí wọ́n ti ń tẹ̀lé wọn kọ́ ibi tó ń sí. Ìgbà tí mo lè débẹ̀, wọ́n tí mo lè fún mi pé láti lọ bá ìṣègùn tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa sọ́jà. Ẹ ti ń gbé pẹ̀lú wa, àdìfà ìgbà yín, àbá yín jà, àṣẹ nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ láwọn ọmọdé yóò mọ̀ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yóò wá kí àgbà ìkejì tó wà pọ́n mi. Ìyẹn ti yí ẹ bá wá gbogbo fídíò yẹn, tó bá fídíò wọn, ó yìnbọn yẹn, ó yìnbọn yẹn sí mi. Kí ti gbé ìbọn yẹn lọ́wọ́. Ẹ bá gbé Fúlàní, ó bẹ̀ sí dá ọgbọ́n ìbọn jù sí mi bẹ́ẹ̀. Ìbájà wa ìdúdú tí bá bájà wa ẹ̀ ní dúró.
Bẹ́ẹ̀ni, tó bá bájà wọ ẹ̀ ní dúró.
Àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa.
Jíjí gbé náà là ń sọ̀rọ̀ lé lórí.
Mo fẹ́ kẹ́ forí lé bàbá wa lẹ̀.
Ní tá à ń fà yìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ní kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Àlàáfíà ilẹ̀ Yorùbá là ń jà fún. Bẹ́ẹ̀ni, àwọn tó ń dúnkokò dẹ̀ mọ́ra wọn. Àti rìn díẹ̀ náà.
Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé
Pé kí ni?
Tí ẹ bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀
Kábíyèsí ẹ̀.
lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú sí
Àtẹ̀níkú sínú eléyìí.
Kò sí nǹkan kan.
Àwọn ọ̀tẹ̀ ní kú sínú ẹ̀. Àjàyè làwa máa ṣe aláì. Fúngbà díẹ̀ ni. Wọ́n ń dúnkokò.
Àti díje ẹni tọ́rọ̀.
Àwọn tó ń dúnkokò náà dẹ̀ mọ̀ pé àwọn ń dúnkokò.
Arrest mi. Wọ́n ti ń sẹ́ni oríṣiríṣi
Ẹ̀, àwọn tó ń dúnkokò dẹ̀ mọ̀ pé àwọn náà ń dúnkokò.
Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá, inú wọn dùn.
Inú wọn dùn.
Ìyà tí ń jẹ àwọn ti tó àwọn.
Ó ti tó. Ah, àwọn èèyàn wa náà lẹ́ ń pa. Àwọn tẹjọba lé lórí lẹ́ ń pa yìí náà.
Tí fídíò sì wà, àwọn ọba mi wọ́n pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó.
Bẹ́ẹ̀ni. Ó ti tó.
Àwọn tí wọ́n ń pa àwọn ọmọ, àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn.
Àwọn lọ́jọ́ ọ̀la.
Ìjọba lórí. Ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó.
Ọba Yorùbá ti kò sí pé tí wọ́n ẹ̀rù ń bà wọ́n náà.
Ẹ̀rù ń bà wọ́n ní.
Tí wọ́n náà dùn, wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó.
Ẹ tí wọ́n ṣe ń jí wa gbé tó ń gbowó ńláńlá lọ́wọ́ wa, tó bá yẹ wá lọ́jọ́ mọ́ ọba gangan gbé.
Nígbà tí wọ́n jí àwọn aráàlú gbé, kàrà aráàlú gbẹ̀gbẹ̀ gbé tí wọ́n pa wọ́n. Tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀. Wọ́n lọ jí ọmọ ọba.
Ọmọ ọba gangan.
Ọmọ ọba ti bẹ lórí lọ́wọ́lọ́wọ́.
Tó fi kíní díẹ̀ bì.
Gbé fúnra ẹ̀ tó fọ́ kó díẹ̀. Wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá.
Torí pé kí ni?
Bàbá àwọn Fúlàní. Torí pé bọ́ọ̀ bá yá, àyè ti gbà wọ́n Fúlàní.
Àyè gbà wọ́n.
Gbé ọba fún ẹnu ààfin.
Àyè gbà wọ́n burúkú burúkú.
Àwa Yorùbá sì sùn.
A dẹ̀ sùn, a dákẹ́, a dẹ̀ sùn kankan.
Àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Àwa kan wá dìde, àwa yẹn lẹ wá ń bájà. A dúpẹ́ lọ́wọ́ lóyè, kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́ pẹ́pẹ́pẹ́ dáadáa. Ẹ mo ṣe ń kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé ẹ bẹ́ẹ̀ bá ṣẹ̀já kọ́kọ́ yín lẹ máa darapọ̀ mọ́ wa. A kì í pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ ìkànnì náà ló ń pè ní Koiki Media. Ẹ la máa ń mú bí nǹkan ṣe ń lọ wá. Olúkálukú ló ní activities tí wọ́n ń ṣe. Ta ló ń pè? A lè gba call, busy nísìn. A ẹ̀ ń bọ̀ ẹ̀dà, a lè gba call, àwọ̀ mi busy pa báyìí. A tún lè gba, a lè gbé call mọ́ eléyìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. So now I'm sure pé gbogbo àwa tá à ń tẹ̀lé fídíò yìí, ó yẹ ká máa wonder pé, ah, so báwo làwọn lè ṣe make system wọn tó work pa báyìí, títọ̀dọ̀ tiwa dẹ̀ mẹ́hẹ? Ìdí títọ̀dọ̀ tiwa ṣe mẹ́hẹ ni pé foundation Nàìjíríà ó wà faulty. Neighborhood kan lélẹ́yìí, London borough kan lélẹ́yìí, council àdúgbò yìí ló ní right láti make sure pé gbogbo àwọn tó ń gbé ládùúgbò yìí, security wọn, safety wọn, à ń kólẹ̀ ni, à ń lọ síléèwé ni, hospital ni, GP ni, gbogbo ohun tí wọ́n lè máa fi sọ pé community ń ṣiṣẹ́. Now ìwọ náà máa wo local government yẹ, má sọ pé ọmọ Lagos State nìyẹn, local government ẹ ní state tó ti wá òye nísìn. Ìwọ náà máa wo local government yẹn, kó wá máa béèrè pé bó kí ló dé tí àwọn local government wa tó function, tí à ń rí ipa local government yẹn tó ṣiṣẹ́? Kí ni reason? Reason ò ju pé wọ́n design foundation Nigeria kó favour ẹnìkankan. It was designed to fail by the British, because design táwọn Awólọ́wọ̀ fẹ́ gbé kalẹ̀, in táwọn fẹ́ mú kalẹ̀ ni pé kí ọmọ Yorùbá kankan má wọ ọwọ́ ara wọn kó tó jẹun. A máa ṣiṣẹ́ lóòótọ́ o, ah, iṣẹ́ lóògùn iṣẹ́, a máa ṣiṣẹ́, a dẹ̀ máa ṣe kí ni, àwa rí àlùyọ. Now àwa ń ṣiṣẹ́ bí egun báyìí ní Nàìjíríà. Ìyẹn tí iṣẹ́ bá tẹ̀ wá fáwọn tó ń ṣì ṣiṣẹ́, ibi tí wọ́n máa ti ṣiṣẹ́ tó máa san salary one month, ó tún di another 2 months, wọ́n á tún san half. Báwo nìyẹn ṣe máa ṣiṣẹ́ fún 30 days, ẹ wá san half pay fún? Ṣé ṣe half pay ló ṣe ni? These are so many questioning that we have been asking. Kò ń ṣe pé kò sówó, gbogbo tán nìyẹn, kò sówó ní Nàìjíríà, irọ́ ni o. Tinubu tuntun yá 2.5 billion. Tó o bá ti gbọ́, òun ló ń gbọ́ lẹ́nu mi yẹn o. 2.5 billion ní President Bola Tinubu ti gbà lọ́wọ́ World Bank. Ṣó àmọ́ tí wọ́n fi di kí la mọ̀ tí World Bank fẹ́ gbà padà? Gbogbo kínní a kò gbọ́ pé wọ́n yá loan ni. Èyí tí Tinubu yá lẹ́yìn ìgbà tó dé, bill wa ó ti lọ sókè, ìyẹn debt Nàìjíríà. Ṣe rí gbogbo àlàyé tá à ń ṣe lójoojúmọ́ yìí, ẹ́ àwọn àlàyé yìí, òun nìkan ni ó lè ní kí understanding wà. Àtẹni tó ní òun ò fẹ́ Yorùbá nation, àtẹni tó ní òun fẹ́ restructure, àtẹni tó ní òun fẹ́ regional government, gbogbo wa láti béèrè kankan.
Is there still hope in this shit hole country tẹ́ ń pè ní Nàìjíríà tó ń hold gbogbo wa padà sẹ́yìn? And all these are questions that many of us continue to ask. And it seems that we are not getting the answer that we truly need towards this purpose. And until tá a bá gba answer yẹn, la máa wá máa sọ pé, okay, Nigeria is not working, kò lè ṣiṣẹ́. The chances of it to work is getting very, very slim. Maybe it is time now to call it off and decide that we should all go our separate ways. But since táwọn kan sì ń sọ pé no, we want to remain one Nigeria, we can still work together, there is still going to be future, then we will continue to have crisis, because àwọn tí wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà yẹn, àwọn ló ń delay àwa tó kù, because the fact that they keep saying that they want one Nigeria, wọ́n delay àwa tó kù, because everybody knows that the country is not working. Ẹ wo community kan tún ní bá ṣe ń mu bọ̀ látẹ̀ǹkan. Ẹ̀yin náà ẹ wo community yẹn now. Community gbogbo wọn ló ń san council tax. Bó ṣe wà yìí, wọ́n ní council levy tán fún wọn tó máa ń san ní every month fún government, nítorí pé ó ní services tí government náà ń provide fún wọn as a community. But the fact that táwa bá sọ pé ẹ jẹ́ á kúrò nínú Nàìjíríà, àwọn kan á tún gbé lẹ́gbẹ̀ẹ́ náà, no, a fẹ́ kúrò nínú Nàìjíríà o, we want to remain in Nigeria, knowing fully well that the country refused to work. And if anybody still hope that something is going to turn around, there will be some kind of changes, you are bloody wasting your time. Nothing is going to change. It's going to remain as it is, and it will remain even worse. Ṣé ní 1999, ẹ lọ gbọ́ video clip tí Tinubu ṣe ń gbà yẹn tó ń complain nípa oúnjẹ kinní kan kinní kan. Ẹ wá compare 25 years ago. Ṣe bó yẹ kí improvement ti wà in terms of the quality of lives, quality of the people? Rather, it is getting more poorer, it is getting much more pathetic, and many people are struggling, because the struggling yẹn mean pé àti fọwọ́ lọ sẹ́nu ó ń difficult fáwọn èèyàn wa. And if 25 years ago you would expect that ilẹ̀ Yorùbá agriculture ó yẹ kó ti buoyant, ó jẹ́ kí a má máa sọ pé ebi ń pa àwọn èèyàn, but rather Buhari tí Tinubu lọ gbé wá ní 2015 láti fẹ́ fi defeat Jonathan, Buhari had another hidden agenda, and that hidden agenda was to make sure that the Yoruba people does not have what it takes to feed themselves. Nígbà tá a bá dẹ̀ ti lè feed ara wa, kí ló tún kù? The moment you cannot feed your people, hunger máa wà nínú ìlú, and that is exactly what is being experienced in every part of Yoruba land today. Everybody is struggling because hunger kò ń ṣe tó da rárá. Ẹni tébi bá ń pa, oríṣiríṣi nǹkan ló lè ṣe. So, and as I always say all the time, it is entirely up to every one of us àti diaspora tó sì ń fìdí ẹ̀yin tẹ́ wà nílé pé Nigeria will be better, ká ṣe díẹ̀ sí i, ká ní sùúrù díẹ̀ sí i. There is no amount of anybody. B'Atiku bá débẹ̀, he cannot fix the problem. Bí Peter Obi débẹ̀, kò lè fix problem yẹn. Bí Sowore débẹ̀, kò lè fix problem yẹn, because first and foremost, we have a very, very fraudulent constitution drafted for not the people and not with the people. It was drafted for the purpose of another crime against humanity. And as hunger will continue to bite, Tinubu is working on that same constitution. That constitution must be brought down, because that constitution does not represent you and neither does it represent me. But if everybody continue to say, one day things will be better, Koiki, ṣe sùúrù díẹ̀, gbogbo ẹ̀ sì máa ní lọ síwájú. Well, you should ask yourself how old you are. Ìwọ tó ní ẹ, "I'm only 20 years old." Tó tó mọ̀ kó tó ṣẹ́jú, you be 40 years old. Kó tó mọ̀ kó tó ṣẹ́jú, you be 50 years old. Kó tó mọ̀ kó tó ṣẹ́jú, lọ bèèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti jẹ́ àgbàlagbà lẹ́nu. Ọ̀dọ́ làwọn náà nígbà kan tí wọ́n sọ fún wọn pé Nàìjíríà máa dáa. Nígbà tó ń sọ fún wọn yẹn, àwọn parent tiwọn náà ló ń instigate pé à Ẹ Nàìjíríà máa dá, Nàìjíríà máa dá. Àwọn parents tí wọ́n dàgbà sínú Nàìjíríà tó dá. Eventually, today, àwọn tí parents wọn sọ fún pé Nàìjíríà máa dá yẹn, àwọn náà ti pé 70 lẹ́nìí, àwọn náà ti pé 80, àwọn kan ti wà in their 90s. Lọ bèrè lọ́wọ́ bàbá wa Ayọ̀ Adébánjọ at 95. Gbogbo àwọn bàbá yẹn nísìn, wọ́n ti sọ fún wọn pé Nàìjíríà máa dá, but eventually we have now seen that pé Nàìjíríà máa dá yẹn is a crime scene. It is not going to work because the foundation is very, very faulty. So if anyone ní wákàtí wá sì tún believe pé nítorí pé èèyàn kan nínú àwọn influencer àbáwọn kan tó jókòó nínú beer parlour, ní club, ní hospital, ní classroom, ní university, wọ́n wá ní the best of Nigeria is still coming. Well, that is exactly the same thing tó sọ fún àwọn baba Akíntóyè. That is the same thing tó sọ fún àwọn Wọlé Ṣóyínká, that Nigeria will be great. But àwọn Europeans tí wọ́n mọ̀ pé àwọn làwọn inject gbogbo tó ń fa sùúrùtù sínú Nàìjíríà, ṣẹ́rí gbogbo insecurity yẹn kò ṣẹ̀yìn àwọn òyìnbó, àwọn European countries, àwọn ló wà behind it, because wọ́n gbọ́dọ̀ destabilize ilẹ̀ Yorùbá, because tó bá ti destabilize ilẹ̀ Yorùbá, tílẹ̀ Yorùbá ò rí àṣírí láti lè dá dúró, láti lè mú nǹkan sẹ́nu, then ó máa struggle. Sórí pé ọlọ́pàá ló lọ nísìn, mọ́tò ọlọ́pàá kan lélẹ̀ nísìn. Sórí security wà very, very important. Security wà paramount. Ìlú tó o bá ti sí security, it is zero. Ìlú tó o bá ti sí security, zero ni. Sórí pé mọ́tò ọlọ́pàá ló ṣe lọ́lọ́kan yẹn. Now, ọlọ́pàá ti bíbà ó yàtọ̀ sí ti Scotland, ọlọ́pàá ti Scotland ó yàtọ̀ sí ti Wales. So wá tún wá rí ọlọ́pàá ti àárín inú London, ó tún yàtọ̀ sí tó wà ní outskirt of London, because security is very, very unique and is very, very important. I hope that one day many of àwọn tí wọ́n ṣì ń disagree pẹ̀lú wa, ẹ lè jókòó, ẹ lè ronú, ẹ lè ronú pé ṣé n táwọn people yìí ń sọ, ṣó make sense? Gbogbo aláwọn kò make sense. Tinubu náà fúnra rẹ̀ sọ ní 1999 pé Yorùbá lè dá dúró, ó lè ṣèjọba rẹ̀. Church kan lélẹ̀ nísìn. Gbogbo ìgbà la máa ń fi sọ fún yín pé church is just a building. Ìwọ àtọlọ́run ẹ lè bára yín sọ̀rọ̀ sórí nísìn, kò ń ṣe pé èèyàn lè má sí níbẹ̀, but in terms of assistance, support, yes, iṣẹ́ tí church náà máa ń ṣe ni. Bò kò wá ń ṣe pé ká wá gbé gbogbo problem wa ká gbé lé church lọ́rùn. Àwọn tó gbé ẹ̀sìn yẹn wá fún wa, àwọn gan ní system tó máa fi ń make sure pé wọ́n ní influence nínú government. Ṣé àwọn church tiwa lénìí, ǹjẹ́ wọ́n ní influence pẹ̀lú àwọn government wa láti lè sọ fún governor, láti lè sọ fún politician pé ìyà ń jẹ àwọn èèyàn wa, ebi ń pa àwọn èèyàn wa, kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? At the end of the day, these are all the questions that we ask all the time. Mo kí Grandma Ẹlẹ́gbẹ́dé, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo wa pátápátá la máa ṣàṣeyọrí. Mo kí brother mi Ọmọyẹmí Ìdùnnú, ẹ ṣé gan ni. Mo wá kí gbogbo yín o. Kò sẹ́nì kankan tí à ń bínú sí, kò dẹ̀ sẹ́nì kankan tá à ń bá jà. Níta kan sọ ni pé ọ̀rọ̀ yìí ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Ṣe ni wọ́n rò pé bóyá a wà against ìjọba Tinubu, ṣe ni wọ́n rò pé bóyá torí a wà nílùú òyìnbó pé ẹ kí ló wá ń ṣe yín, ṣe torí wà ní UK ló ṣe ń sọ̀rọ̀ báyìí, má dá wàhálà sílẹ̀ sí Nàìjíríà. Òyìnbó ti dá wàhálà sínú Nàìjíríà tipẹ́tipẹ́. Gbogbo wàhálà tá à ń experience lẹ́nu, àwọn òyìnbó ló dá sílẹ̀. They are the instigator. Kò ń ṣàwa, kò ń ṣe olóyè Ìgbòho ní instigator. Olóyè kan ló dá problem Nàìjíríà sílẹ̀. Àwọn òyìnbó ló lọ fa wèrè ní nipples tó fi di pé wọ́n kó àwọn ẹ̀yà tó ní any reason to live together, tí ideology wọn yàtọ̀, culture wọn yàtọ̀, àṣà àti ìṣe wọn yàtọ̀, bí àṣà sister mi, Àṣà àti Ìṣe TV. And on the end of the day, when we are now pushing, pushing that let us dissolve Nigeria amicably, àwọn kan ní à ẹ ó máa dogun. No, kò ní láti dogun. It can be done amicably, it can be done with dialogue, it can be done with negotiation. Olúkálukú máa mú part ẹ̀ ni. Its countries have been dissolved before. Nigeria kọ́ ló máa kọ́kọ́ pín náà. Yugoslavia ti pín, Soviet Union ti pín, oríṣiríṣi ìlú ti yọ lára ara wọn. So gbogbo pé Nàìjíríà máa pín, ó máa dájà sílẹ̀, ó máa dá, no, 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 no. We will be good neighbors. Tá a bá fẹ́ lọ sí north, tó bá jẹ́ pàtẹ́ nílò visa, À ní relationship pé, ah, ọmọ Yorùbá ló ń bọ̀ nílẹ̀ Haúsá o, ẹ bá wa gbà láyè o, torí pé a ti jọ gbé tẹ́lẹ̀ rí. Gbogbo yẹn máa wá sí ìmúṣẹ. Bọ̀ kíyàn kan máa sọ fún yín pé ẹ no, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má yẹ kó ṣe bẹ́ẹ̀. Gbogbo kìíní yẹn ẹ in tó máa máa create ni pé more problems. Problem tí ó a dẹ̀ fẹ́ stop lẹ́nìí, a fẹ́ tètè stop ẹ̀ because ó ti lọ for too long. For too long ní ọ̀rọ̀ Nàìjíríà ti lọ. It has gone for too long, for over 110 years of the fraudulent amalgamation. So ó better ká tètè stop it. The more tó bá ń lọ, the more ni problem yẹn ló máa máa exist. But tá a bá ti tètè stop ẹ̀ nísìn, tí a wá sórí round table, ọdún 2 ló máa take wa ní ká fi yanjú gbogbo ohun tó wà láàrin ara wa in terms of asset, because ilẹ̀ Yorùbá ní asset nínú Nàìjíríà, Ìgbò ní asset nínú ẹ̀, Haúsá ní asset níbẹ̀. Gbogbo àwọn asset yẹn ni wọ́n máa jọ jókòó pẹ̀lú àwọn economic team ilẹ̀ Yorùbá àti ti federal government. Àwọn á yanjú ẹ̀ amicably. Kò ní mú ìjà dání, kò ní mú ogun wá, kò sẹ́ni tó ń pèrò fún ogun. All we are saying is that let everybody go their separate ways. It's as simple as that. The system that is created was created in that era for a purpose. British tó create in Nigeria is a trade route. Ọjà lọ máa ń wá kó lọ́dọ̀ ilẹ̀ wa, lọ ń kó wá sọ́dọ̀ tiwọn, lọ́ fi ṣe industry tiwọn. But lẹ́ni nísìnyí, it is no longer viable, it is no longer physically working. But when some of you are saying, ẹ jẹ́ ká máa push ẹ̀, ká lọ máa ṣe billions of election tó ń náwó rẹpẹtẹ, election bọ̀ ní UK nísìn, ǹjẹ́ gbọ́ pé èèyàn kan kówó fún yàn kan? Ǹjẹ́ gbọ́ pé èèyàn kan fún yàn kan ní sẹ́rí? Ọlọ́pàá ló ń lọ again. Sẹ́rí, security very very important. Mo kí ẹ, Mr. Seun Lawal, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń comment. Ẹ má bínú pé I've not been responding to the comment. Like I said, I'm just trying to focus on the road. So all these and all these, ọmọ Yorùbá wá di ẹni tí kò lè gbélé properly, ilé tó wà adequately and conducive. Àwa di ẹni tó ń gbé nílé slap me I slap you, face me I face you. A lè gbé ní studio. Kò sí council tó ń kọ́lé, wọ̀ kọ́lé. Ṣé àwọn gómìnà tẹ̀ ń kọ́lé fáwọn aráàlú? Wọ̀ kọ́lé fáráàlú. Ṣé gbogbo wa náà la máa lọ gbé ní Lẹ́kí? Ṣé gbogbo wa la máa gbé ní Banana Island? Ṣé gbogbo wa la lè ra ilẹ̀ 100 million? Nígbà tó bá ti ra ilẹ̀ 100 million, èèlò gan ló fẹ́ fi kọ́ ẹ́? Gbogbo táwọn bàbá Jákàndé ṣe níjọ́ yẹn, gbogbo kìíní yẹn, ó wá destroy ẹ̀. An average Yorùbá man kò lè ra lé láti fẹ́ gbé. Tẹ bá rí ibi táwọn ẹlòmíín ń gbé, ẹ máa bá wọn sunkún. I am not joking. Ilé mi wà táwọn kan ń gbé tó ní roof. Ilé mi wà kò sí bungalow, kò sí window kìíní lára ẹ̀. Ilé mi wà kò tẹ̀ sí pan. I mean, we can't continue like this and be living and faking it and thinking that ká keep quiet nítorí pé àwa wà l'abroad. No, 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 àwa kàn ní gbà. That is the reason why lórí Koiki Media, èmi á máa ṣẹ́rí London tá a kì í rí tẹ́lẹ̀ yẹn, even though tó bá ń look blurred, because lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá jáde báyìí, internet yẹn ó lè má stable, so lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó lè, ẹ má bínú sí yẹn, but at least ẹ ṣáà ń rí tátàtà. Adẹ̀wà lórí mẹ́rin ni mo ń ṣe, méjì lélẹ̀, méjì lélẹ̀, so fóònù mẹ́rin ló wà lọ́wọ́ mi, so tí kàn bá clear dáadáa, ẹ lọ síbòmíì. Mo kí Mr. Roland Afọlábí. So gbogbo ìtawà fi ń sọ pé if truly Nigeria is meant to serve us, then kí ló ń serve lára wa? Kò níṣẹ́ kankan tó ń ṣe. Even as a diaspora, iṣẹ́ wo ni Nàìjíríà ń ṣe fún wa? Àìmọye àwọn tó ní problem nílùú yìí tó yẹ pé Nàìjíríà ò lè help ẹ̀. Àìmọye àwọn tó wà ní Asian country tó wà in the prison tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà dá sí, ṣe ló ó neglect wọn bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n kì í ṣe ọmọ ìlú yẹn. I mean, what kind of citizenship nìyẹn? Ìyẹn everybody ṣe ń sáré láti lè lọ acquire another citizenship ìlú míì, because tó bá ti ní citizenship ìlú míì, you are likely tó bá ti ní citizenship ìlú míì, kò yẹ nísìn, o lè move swiftly, o lè move very very fast. Kí ló rò pé everybody ṣe ń lọ wá citizenship ìlú míì? Ìdí Juliet tó sì mú kí ẹ sọ, ẹ jẹ́ kí n gbójú mi wọlé nísìn. Ah, ọmọ, mo ti rìn díẹ̀ o, kò easy exercise tí mo ṣe lénìí. Ó tó jọ́ 3 tí mo ti ṣeré exercise báyìí. Damn.
Èmi gan mọ̀ pé gàrí no be àbọ̀rọ̀ mò yẹ nísìn. Kí lẹ rò pé àwọn èèyàn ṣe ń sáré láti fẹ́ lọ gba citizenship ìlú mi so that kó lè ní access as another citizen of a country tó máa wà respected? Because as a citizen of Nigeria, Nigeria ò respect wa, kò fún wa ní any respect. Nigeria ti disrespect wa for a very long time, and until we all get the hell out of that shit hole. Kí ló rò pé àwọn èèyàn ṣe ń lọ sí Amẹ́ríkà tó fẹ́ gba green passport? Kí ló rò pé àwọn èèyàn ṣe lọ ń bímọ sí Amẹ́ríkà? Ṣèbí gbogbo àwọn actors yín, àwọn actress yín ló ń lọ sí Canada, lọ ń bímọ síbẹ̀. Sórí another church lélẹ́yìí nísìn, church kan tún ní. Sórí church kan tún ní. Wọ́n ti tilẹ̀kùn, everybody ti lọ síbi tó máa ti ṣọ̀rọ̀ ajé ẹ̀. Tó bá dẹ̀ díjọ́ Sunday, àtúpadà wá sí church. Sórí church lélẹ́yìí, church kan tún ní. Sórí ilé Ọlọ́run ni. Sórí ilé Ọlọ́run ni. Ẹ́ àwa ti wá sọ gbogbo kinní yẹn, a ti sọ di nǹkan míì. So I just pray and hope that message àti kò wá ń ṣe pé àwọn èèyàn sí níbẹ̀ o. Fada lè máa gbé nínú ilé lẹ́yìn, but èrò mélòó lẹ rí níta nísìn tó wá ń tò fóúnjẹ? Lóòótọ́, àwọn náà máa ń support, wọ́n dẹ̀ máa ń support gan. Gbogbo church ìlú yìí, kudos to them, wọ́n máa ń support tó bá lọ bá wọn. So ẹ̀yin tẹ́ bá ní problem, tẹ́ wà ní UK, ẹ lọ sínú àwọn churches yín ní gbogbo ibi tẹ́ bá wà, ẹ lọ bá àwọn tó jẹ́ fada ibẹ̀, priest ibẹ̀. Wọ́n máa ń support, wọ́n máa ní nǹkan tó máa ṣe. So as I'm going to be ending this live transmission, I hope you've enjoyed it as much as I have as well. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, àtẹni tó máa tún wò, àtẹni tó ń bínú sí wa, àtẹni tó bínú sí wa. Ẹ̀ tó bá yá, gbogbo ẹ̀ náà ó máa yé èmi ayé wọ. Èmi náà ń pè ní Ọlá Yọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, ẹ agbẹnusọ lóyè Ìgbòho àti agbẹnusọ fún àwọn ọmọ Yorùbá láti abẹ́ Yorùbá World Media. Mo kí ìyá wa ẹ Dr. Zabi tó jẹ́ olórí wa níbẹ̀. Mo dẹ̀ kí bàbá wa lẹ́kìtì tó jẹ́ olórí media wa ní Nàìjíríà. Mo kí gbogbo àwọn medias wa pátápátá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dáwó sínú ìrìn àjò yìí. Mẹ́wàá yín, Ọ̀rànmíyàn mẹ́wàá, ẹ jẹ́ ká máa lọ dá. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. We must put our money where we can defend it. Ẹ lọ dá 10 10, ₦10, $10, US$10, 10 Canadian dollar, £10 sterling. Ẹ bá ti lọ sórí www.ysdm.org, ẹ lọ sórí donation, ẹ click lórí subscription, ẹ register. A ní ṣe fẹ́ sanwó one off àbí ẹ fẹ́ máa san monthly, wàá dẹ̀ generate receipt fún yín. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, account tó bá ti fún yín, tó bá ti jẹ́ personal account, ẹ sọ fún wọn pé no, n tí Koiki sọ kọ́ nìyẹn o, kò ń ṣe personal account la máa sanwó sí o. Anybody, including myself, tẹ́ bá béèrè fún account tó bá ti lè fún yín ní personal one, ẹ rejected. Ẹ sọ fún wọn pé eléyìí kọ́ ló ní kó sanwó sí, because account tó ní kó sanwó sí kò ń ṣe personal, kò dẹ̀ ń ṣe business. So bó ṣe jẹ́ nìyẹn. So as I leave us in the hands of Elédùmarè, ẹ má bínú, ẹ mọ̀ pé weather yẹn, gbogbo ibi tí mo rìn gbà lẹ́tẹ̀ nǹkan yẹn, òun ló ń jẹ́ kí n máa sún imú díẹ̀díẹ̀. Ẹ má bínú sí wa. So gbogbo ilé ìta sọ lénìí, káwọn alálẹ̀ kó bá wa gbà á. Gbogbo ìta máa sọ náà, káwọn alálẹ̀ kó bá wa gbà á. Àtọkùnrin àtọmọdé, gbogbo yín pátápátá ni mo kí pé ọba Elédùmarè kò ní jẹ́ kó rí ilẹ̀ wa gbà mọ́ wa lọ́wọ́ lórúkọ ti Jésù Kristi. Ní inshallah, ọdún tó ń bọ̀ náà á yàbò fún wa. Gbogbo ẹni tó bá lè pa ẹran lọ́dún yìí, ẹ bóyá lọ́dún tó ń bọ̀, Ọlọ́run á jẹ́ kí ẹ lè rẹran pa. Kò ń ṣe fault yín, ẹ má blame ara yín. Let's blame Nigeria that failed to create the job tẹ máa fi rówó láti rẹ ẹran, láti lè jẹ́ kí economy Nàìjíríà kó lè jẹ́ kí ẹ̀yin náà lè rí ọwọ́ lọ sókè. Ẹni tó bá wá ní àdúgbò tí wọ́n bá ti pẹran, ẹ̀yin náà ẹ wo àwọn neighbor yín, ṣé wọ́n ti ní ẹran nínú ilé? Ẹ gé díẹ̀ fún wọn lára ìtẹ́ náà bá rà, kí àwọn náà lè sọ pé àwọn ṣọdún. Gbogbo àwọn ọmọ kéékèèké, àsìkò tíyàn máa ń dá ṣọdún fún wọn lélẹ́yìí. Tàbá wá rẹ́ ẹni tó fẹ́ sponsor wa lọ sí ojúde ọba ní on the 18, ìyẹn àwọn Koiki Media team, ẹ kàn sí wa, ẹ fún wa ní ẹ ẹ ẹ ẹ support ká lè lọ gbé programu ojúde ọba wa fún gbogbo ọmọ Yorùbá láti lè rí wò. Ìyẹn ní 18th ní June, inú oṣù tá a wà yìí, lọ́ máa ṣe ojúde ọba níjẹ̀bú Òde. Lágbára Ọlọ́run, eléyìí tí mo sọ, àwọn alálẹ̀ Wá bá mi ṣe àṣẹ sí. Jésù Kristi á bá mi fà mí sí lórí, inshallah. Gbogbo ẹ̀ náà, ìran Yorùbá àkínjàjẹ̀ ẹ̀sìn. Má bá wọn jàjẹ̀ ẹ̀sìn, má bú Kristẹni, má bú Mùsùlùmí, má bú oníṣẹ̀ṣe. Folúkálukú sílẹ̀, jẹ́ kólúkálukú ṣe tí tó bá wùn ni kó lè ṣe. Ìwọ kọ́ ló máa dájọ́, Ọlọ́run Elédùmarè ló máa dájọ́ olúkálukú. Do your own and leave the rest. And on that note, I say a very good afternoon. A ti ṣe one hour because Instagram yẹn náà ti cut off, so ó fún mi ní indication pé one hour is done already. And on that note, I think we have done more than enough for now. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. No retreat, no surrender. No retreat, no surrender. Have a very good afternoon. Ẹ bá wa like ètò yẹn, ẹ thumbs up, kẹ́ dẹ̀ follow wa ní gbogbo platform. Ẹ pín ètò yẹn lọ sí gbogbo ibi tó yẹ kó dé kí àwọn èèyàn wa kó lè rí ọ̀rọ̀ tá a sọ níbẹ̀. Ẹ petition yẹn fún àwọn kan tó náà fẹ́ deport ní Canada ni. Àwọn náà fẹ́ deport àwọn kan ní Canada, kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation. Àpàlàmàgò ló send message sí mi pé kí n jọ kọ́kọ́ bá wa gbọ́wọ́ lé ní torí wọ́n fẹ́ deport àwọn ọmọ Yorùbá kan ní Canada. So wọ́n wá kọ petition yẹn síta kí Canadian government arabi tí a ti ń jápajjápa náà nìyẹn, kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ kó ṣàánú ìran Yorùbá. So petition yẹn is just for àwọn tí wọ́n fẹ́ deport ní Canada ni. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ nǹkan ò bá yé olúkálukú wa ní gbogbo wa tá a bá ń ṣe program, ẹ kàn sí wa lórí nọ́mbà mi, +447594050979. Ẹni tí ìbá dárúkọ, ẹ má bínú. Mo rí Mr Lawal, Mr Olúwatóyìn. So there's a lot of you that is out there. Ẹ má bínú sí mi because of the bí ṣe ń rìn yẹn, so ó lè wà difficult. Thank you so much. And for our non-speaker that are not Yoruba, what we have been discussing is got to do with the Yoruba people that wants to exit Nigeria. We don't want to have anything to do with the shit old country called Nigeria. And then we want to have our own independent country away from the present Nigeria. So that is what we have been discussing in the last one hour. So if you are new to this platform, you probably don't understand all this Yoruba that I've been talking about. Is one of our language from the southwest part of what is known as Nigeria. And I hope you've all enjoyed the transmission. I've sat down a little bit. It's been a long walk already. Àti rìn rìn rìn, gbogbo ẹsẹ̀ tí ẹsẹ̀ mi gan ti ṣe kí ni, ó ti ṣe díẹ̀. So let me end the broadcast now. We'll catch up definitely. Like I always say, it is a 24 hours platform. I can go live at any point, at anywhere. We can do a lot of videos. But the most important thing is, tá bá ti go live, ẹ bá wa gbọ́wọ́lé, kẹ́ bá wa pín. Have a very blessed afternoon and a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Bye for now.